Ramadan yìí àsìkò àforíjì ni o. Bá a ṣe wá ń wá foríjì yìí, ẹja máa foríjì àwọn tó bá ṣe àwa náà. Ànábì sallallahu alaihi wasallam, Ànábì ní gbogbo ọjọ́ Monday, ìjọ Thursday, ẹni tó bá gba àwẹ̀, Ọlọ́run máa ń pa àwọn ṣẹ́ wa lọ sí, Ọlọ́run ní káwọn màláíkà pa àwọn ṣẹ́ wa wá sókè. Gbogbo ẹni tó bá wà nú àwẹ̀, Ọlọ́run máa ń ṣàforíjì fún wọn. Àyàfi àwọn méjì tó jẹ́ pé gbọ́nmi sí omi ò tó wà láàárín wọn. Àwọn méjì wọ́n hé ti ara wọn, wọ́n ń bára wọn yẹn dì. Ọlọ́run wa ní sí ara àwọn méjèèjì yìí, ẹ fà wọ́n lẹ̀. Àforíjì tí mò ń ṣe fáwọn ènìyàn kò ní tọ́ sáwọn méjèèjì, ó dìgbà tán bá tó tún àárín wọn ṣe. Àforíjì yẹn àwọn ò ní nípinnu ẹ̀, ó dìgbà tó wọn bá tó tún àárín wọn ṣe. Nítorí náà gbogbo ẹni tó bá mọ̀ yìí pé ó nígbàmí sí omi ò tó pẹ̀lú rẹ̀, oníkórira fún òun bá yẹn di, ẹ lọ tún àárín ara yín ṣe kẹ́ ẹ lè bá aláforíjì níwájú Ọlọ́run. Ẹ lọ tún àárín ara yín ṣe kẹ́ ẹ lè bá aláforíjì níwájú Ọlọ́run. Ẹ má jà díyàn sínú, ẹ já fi gbogbo ẹ̀sìn lọ́hùn, ẹ já ṣe sùúrù ká ṣàmójúkúrò fúnra wa, kọ́lọ́n kó ṣàforíjì fún wa. Àbá tí ń ṣàforíjì fáwọn ènìyàn, Ọlọ́run sì máa ṣàforíjì fáwa náà. Àfùjọpọ̀ Ọlọ́run bí Ọlọ́run. Gbogbo dáadáa tá a ṣe nú àwọn Ramadan yìí tá a fi ránu rẹ̀, kọ́lọ́n kó fún wa ṣe. Gbogbo ìta bá ṣe náà, kọ́lọ́n kó gbà ní ìbádà fún wa, kọ́lọ́n kó ṣàforíjì fún wa. Ọlọ́jọ́kan Ọlọ́run.